Support Yorùbá nation. Ó tún ẹ mọ̀ parí.
Yorùbá nation
tó bá Yorùbá ẹrú yín tó bá.
No going back.
Orúkọ tèmi Ṣọlá Pọ̀pọ̀ Ọ̀dọ́ Ṣàfẹ́ òmìnira fáwọn ọmọ Yorùbá. Yíyan ṣé ó ti jẹ́ ó jẹ́ ó ti jọ. Iye ibà ẹni wọ́n tí wọ́n ní lọ léwé. Àwọn láàbì wọ́n ní kó jẹ ní wọ́n mú wọn lẹ́rú. Wọ́n á gbé ẹni wọ́n bá sùn tipátipá wọn tún pa wọn. Wọ́n pa ọba ẹni iṣẹ́ ìjà ara ẹni. Òtítọ́ náà èdè ìlera wa Yorùbá lọ́mọdé lágbà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká òmìnira ẹni. Àsìkò ti tó báyìí. Ní Nàìjíríà, ọ̀pọ̀ irú làwa Yorùbá wà. Àgbẹ̀ ayé tó yẹ kí a lọ. Ìdí nìyẹn tá a fi jáde lẹ́yìn. Wípé àwọn Yorùbá, àwọn Yorùbá nílùú Rẹ́mọ, àwọn akílẹ̀ gbọ́, kọ́ọ̀mù mọ̀, arúgbó gbọ́, ọmọdé mọ̀ wípé a fẹ́ jà fẹ́tọ̀ọ́ wa, a fẹ́ jà fẹ́tọ̀ọ́ wa, ilé ti yé wa láti gba òmìnira. Nítorí ẹ̀, mo fẹ́ kí gbogbo wa ká fìmọ̀ wa ṣe kan. Wọ́n ṣe ń sọ pé Yorùbá òkò, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé wá sí wò. A ti jí kúrò lóorun. A ti kúrò lóorun. Ìyà tó fi ń jẹ wá ti tó. Bàbá mi ti jìyà. Ìyá ìyá mi jìyà kó tó kú. Bàbá mi jẹ kó tó kú. Ìyá mi sì wà láyé ló ń jẹ. Èmi náà tún jẹ. Àwọn ọmọ tí mo bí ò gbọdọ̀ jẹ̀yà. Àwọn ọmọ táwọn ọmọ bí ò gbọdọ̀ mọ̀yà. Àti ti tó gẹ́. Fáwọn ọmọ Yorùbá láti gbòmìnira. Ẹni ẹ̀ bá ẹni rí wà. Ẹni rí wà. Ẹni ẹ̀ bá sọ ẹni rí ṣe. Ẹni rí ṣe.
Òfótọ́lá, ọ̀rá àwọn ọmọ tó lọ tìtorí wọn tó ń lọ jà, olórí ibú, ọ̀rá àwọn ọmọ tó ń tìtorí wọn jà, wọ́n níyà wọn ń sọ̀lọ́rin. Yéèpà, ọ̀kàrẹ̀ yóò dáa fún ọ ní sórí ibú à. Ah! Ayé mi o, àwọn ọmọ gan ti já ló bá get started. Ee, ló bá tán. Ẹ̀yin ìjọba Èkó, ẹ̀yin ìjọba Ògùn State, ẹ̀yin ìjọba Ọ̀ṣun, sọ̀rọ̀ àwọn ọmọ tẹ́ ń gbìjà, ayé yín ta pa òbí, ó ta pa òbí kúkúrú di èso. Àwọn ọmọ gan sọ̀rọ̀ sókè, àwọn ọmọ ti yarí fún yín, ó bá tán fáyé yín, àwọn ọmọ gan ti yarí.
Ibrahim Taiwo, ó sọ kẹ́lẹ́kẹ́ pé pure water ló fi tó fi aṣọ sùn ẹ̀.
Jésù.
Báwo lè jẹ́ àwọn ọmọ mi nǹkan?
Can you hear this? Can you hear that? I hope everyone hear this boy. Yéèpà, wọ́n lè ya wèrè, jẹ́ wọ́n máa bá yín fàjà sà sí. Wọ́n gbé tí mo mọ̀ ọ́ jẹ dé. Yóò dáa fún ọ. Yorùbá Ronú TV yóò yí ọ tí ó pọ̀. Well done gbogbo yín.
Bàbá wọn rí, I promise yín.
Ah, jẹ́ wọ́n máa fàjà sà sí. Ẹ̀yin ẹlẹ́ẹ̀kẹ́tùlù go kọmíṣánná fọlọ́run sọ́tọ̀ wà lọ́sùn wà àwọn ọmọ tẹ́ ń gbìjà tẹ́ ní
Ó láti kọ̀wé sí wa pé òun kò fura aṣọ tó ń wọ̀ sọ̀rùn.
yóò dáa fún ọjà rẹ.
Ṣé pé èsì bàbá Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ló yọ báyìí?
Àwọn olórí ibú ni wọ́n ní.
Àníṣe
Àwọn kọmíṣánná ń sọnù, àwọn gómìnà ń sọnù.
ìyálẹ̀ ọmọ tí ó ti ọmọ bá bẹ ọmọ 10 to 11 tó ti sọ pé
Ẹ̀yin. Òun ta pure water fi ra sọ, kò ní ra gbá fún gbogbo yín, kò ní yẹ yín. Àárọ̀ ni mo wà mí ìjáta.
Ṣé bẹ́ẹ̀ ká máa líbi lélẹ̀?
Mo ti fẹ́ kán máa ṣe nù.
Election ló bá wọn.
Mo ti fẹ́ kán máa ṣe. Máa bá mi bèrè lọ́wọ́ gbogbo wọn lẹ́yọ̀kọ̀, gbogbo àwọn tó wà lórí títì wọn, ẹ máa bi wọ́n léèrè. Ẹ máa bèrè, ẹ máa bèrè, ẹ máa bèrè.
Wọ́n ní future to bright tí wọ́n ti dá mẹ́ta ìpò wọn ẹ̀ wọ́n ẹ̀ wọ́n mẹ́sì.
Ẹ̀yin.
Ṣé wọ́n mẹ́sì tó bá padà rí dẹ́tí wọ́n kò ní ṣe? Ṣé ẹ jọ.
Wọ́n fẹ́ kán máa recruit àwọn ọmọ wọn sínú inú igbó ni, kán máa recruit àwọn ọmọ wa sínú igbó òkùnkùn so that wọ́n lè máa fi wọ́n gbé àpótí ìdìbò. That's why tí wọ́n ṣe lè tó àwọn ọmọ wọn ṣe lè ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, wọn ṣe lè ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ kéékèèké, because wọ́n fẹ́ káwọn ọmọ wa máa mú gbó. Well done everyone, ẹ ṣé gan, ẹ kúṣẹ́. Mo gbé, ẹ má bá mi sọ love fún wọn. Ẹ jẹ́ ká máa rí opinion yín, kí lẹ̀yin rí inú ọ̀rọ̀ tọmọ yẹn ń sọ. Ẹ jẹ́ máa rí love, love, love. Ẹ má jẹ́ ká máa wòran lásán, ẹ jẹ́ ká máa show love fún wọn. Wọ́n ń ṣiṣẹ́, àwọn tó lè fàsìkò wọn sílẹ̀, wọ́n risk ẹ̀mí wọn ní anything ìjọba lè ṣe fún wọn lórí títì, but wọn kí ẹ̀, wọ́n jáde tán, wọ́n ń jáde, wọ́n ń lọ káàkiri, wọ́n ń lọ káàkiri. Ẹ jẹ́ máa show love fún wọn, ìfẹ́ ni. Ẹ jẹ́ máa show love fún wọn. Ìwọ tó o bá lè sanwó, ọ lè fún wọn lówó, ẹ tó máa fún wọn ní love. Ẹ jẹ́ káyé mọ̀ pé ẹ like wọn. Ẹ má nínú opinion yẹn, ẹ máa kí wọn. Well done jàre òbí. Ẹhẹ́n, irú àwọn orin tí mò ń sọ gangan nìyẹn. Kò sí ẹni tí ó gbọ́rú àwọn orin yẹn tí etí ẹ̀ ò ní sí. Kó máa sùn gan, yóò mọ̀ mì lórí nínú mọ́tò gan, wọ́n mọ̀ mì nínú mọ́tò ni, wọ́n mọ̀ mì dùgbẹ̀dùgbẹ̀ nínú mọ́tò, yóò mọ̀ forí mì báyìí ni, yóò mọ̀ forí mì. Àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n wá ṣẹ̀kẹ́rì gidi gbó, wàá fẹ́ kú fọlọ́nsọ, wàá fẹ́ kú. Wọ́n ti release àwọn bàbá wa lálẹ́ àná, wọ́n ní release kí wọ́n ti release àwọn bàbá wa lálẹ́ àná, bọ̀ tán ní kán tó padà wálé ní. Wọ́n release wọn, tún wá ní kí wọ́n padà wálé ní. Wọ́n ti fi wọ́n lẹ̀ lálẹ́ àná, wọ́n tún wá ní kán padà wálé ní. Ẹ̀yin ọ̀dájú abiyamọ yìí, irọ́ burúkú náà lọ pa mọ́ bàbá wa níbi tán wà. Wọ́n láwọn tí wọ́n lọ ṣe rally, wọ́n náà kó ìgò, wọ́n káàdẹ̀, wọ́n kó nǹkan ìjà ogun olóró náà kó lọ síbẹ̀. Ọlọ́run ṣe gbogbo wa la rí. Láti wọ́n ta fi sọ wípé life tí wọ́n máa ń gbé yẹn, ẹ̀rí ló máa ń jẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á máa ní wọ́n ti kọ́ tiẹ̀. Ẹ wojọ́ tí bàbá yẹn náà lọ sí Ìgbàràpá, mọ̀ọ́sẹ̀ ní bàbá yẹn lọ sunlé nìyẹn. Wọ́n ló lọ sunlé, lọ sun pa. Ká ní wọn gbé fídíò yẹn ní live ni, wọ́n ní Ìgbòho sun, pé Ìgbòho ló sunlé yẹn ń jọ yẹn. Ṣùgbọ́n àwọn ẹ̀rí nǹkan tá a máa ń ṣe ni pé that is what tá a fi máa ń sọ pé tá a bá ti ń ṣe nǹkan bóyá rally bí nǹkan kan báyìí, kan máa gbé ní live so that àwọn èèyàn á lè máa ṣe ẹlẹ́rìí pé àmọ́ mọ̀ wò ó ń gbà náà, kò mọ̀ síbi tán mọ̀ tí ń kógò dání.
Àdáwọ̀ ló wà lọ́wọ́ àwọn tó ń ṣe rally? À ń kígbe ìyìn rere, à ń ṣe rally wa là ń kógó, à ń kọ̀dà. Kò ní ra gbá fún ọ. Fọlọ́n sọ ẹlẹ́ẹ̀kẹ́ tíìlì bí ìrọ̀rí olòṣì. Tẹ bá dẹ̀ rí bọ̀bọ̀ tá à ń sọ yìí, ó pọn mi sí ẹ̀kẹ́ báyìí ni. Bẹ́ẹ̀ kẹrẹ ṣe rírí gidi rèé. Ṣé mi sọ fún yín? Mo ní wọ́n lọ send fídíò sí ni. Ṣé bó náà sọnù kínní ẹ̀? Ó ní wọ́n send fídíò yẹn sóò ni. Ó lẹ́nìkan láti UK, Texas, ẹnìkan láti Amẹ́ríkà. Ó ní wọ́n send fídíò yẹn sóò nínú inbox ni. Mo ní send ẹ̀ sí wọn ni now. Ṣé mi mọ tí mò ń sọ ni? Mo mọ tí mò ń sọ. Mo lẹ́rìí ọ̀rọ̀ mi kí n tó máa sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká máa show love fún wọn so that yóò lè máa jẹ́rìí, kí gbogbo wa máa wo ohun tó bá ń lọ, kí gbogbo wa máa share rẹ̀ káàkiri. Ẹ share rẹ̀ sínú wall yín, ẹ share sínú page yín. Ẹ jẹ́ káwọn tó ń ṣe program yẹn, ẹ jẹ́ káwọn fúnra wọn mọ̀ wípé rally tó ń sọ yẹn, show love fún wọn. Ẹ̀mí wọn ni wọ́n risk lórí títì fún wa náà. Wọ́n risk ẹ̀mí ni. Báwa ṣe ń risk ẹ̀mí níbí làwọn náà ń risk ẹ̀mí wọn nílé. Ìjọba lè bọ́ ta anytime kó kó nǹkan lọ bá wọn lójú ọ̀nà, ṣùgbọ́n wọn bẹ̀rù. Ẹ jẹ́ ká máa show love fún wọn. Ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn wọ́n. Ó ní nǹkan ìjọ ogun náà kó lọ, ẹlẹ́ẹ̀kẹ́rí gidi, ẹlẹ́ẹ̀kẹ́rí gidi rí gidi. Tẹ bá rẹ̀ rẹ́ kẹrẹ bó ṣe rí, ó ṣe pọ̀pọ̀ báyìí ní bí àmukù ọsàn tí mo mu lánàá.
Ẹ ká sì máa lọ, ẹ ká sì máa. Ẹ jọ ṣé ẹ gbọ́ nípa Yorùbá Nation?
Ẹ kígbe fún gbogbo wọn kẹ́ ẹ jẹ́ já wọn gbà lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn olóṣèlú ìkà. Àwọn ẹ lè rérò mọ́, Ọlọ́run gbọ́. Rally yìí tẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ní rérò mọ́. Bẹ́ẹ̀ lè mọ̀ pé àwa gò ràn yín mọ́, ẹ lè rérò kankan mọ́.
Mọ́mí, àwọn òkè olóṣèlú. Àyà fún ẹ̀mọ̀ nìyẹn la wa.
Yes kẹ́, ẹ̀yin èèyàn tọmọ ológo. Mo rí yín o, ẹ má bá a tó lọ. Bàbá wa Adéoyè Amúsàn, ẹ̀yin ọmọ Ṣàgámù, ṣẹ́ńṣẹ́ nílùú yín bẹ́ẹ̀ ń bò ní nílùú yín. Ẹ bàbá Amúsàn, ṣẹ́ńṣẹ́ nílùú yín bẹ́ẹ̀ ń. Mr Peter Ọládélé, mo rí yín o. Yes kẹ́, ológo tó gbáàsì. Ìṣàgámù la wà o, níta mọ̀gà ní Ṣàgámù, ee ní Rẹ́mọ gangan. A wà ní Rẹ́mọ o, a wà ní Ṣàgámù o. Gbogbo ẹ̀yin ọmọ Ṣàgámù, ẹ bọ́ta o. Ẹ̀yin ọmọ Ṣàgámù, ẹ bọ́ta, ẹ pàdé wọn o. Ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn o. Ẹ má jẹ́ kí wọ́n ọlọ́mọdé èṣù o. Ẹ jí, ẹ má sùn, ọmọ Yorùbá, ẹ jí, ẹ ronú o. Àwọn olóṣèlú kan ń lò yín lásán ni, wọ́n ní nǹkan tí wọ́n ṣe o.
Lábẹ́ olóṣèlú kankan.
Fún yín tó bá àwọn ọ̀gá yín tó bá ti ẹ̀bọ̀ létí ẹ̀ tún ní rí yín.
Láyé láyé kò lè ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ṣe.
Network location náà, ẹ dẹ̀ mọ̀ pé dídìrín tí wọ́n ń pè ní bọ̀bọ̀ ẹlẹ́ olórí fún ẹgbẹ́ òun, ẹ mọ̀ bọ̀bọ̀ olórí fún ẹgbẹ́ tó wà ní ara wọn yẹn, ìyẹn kí náà ń pọ́ ọkọ rẹ̀ náà, Ọ̀ṣínbàjò tó ní dáńkóòsì yẹn, ó láwọn máa rí sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì so kán má bàa máa gbé wọn. Alẹ́ ẹ̀ lè wọlé, gbogbo ọ̀nà tẹ́ bá ń gbà báyìí láà máa block.
Lórúkọ Jésù.
Ẹ mọ̀ block, á mọ̀ block. Kódà tó bá ṣe é ṣe, wọ́n mọ̀ so níbi tẹ́ bá block ẹ̀ dé, wọ́n ó ṣe fídíò, wọ́n máa kámẹ́rà fídíò sọ nígbà tó bá wá ṣe fídíò yẹn tán, ti ṣe fídíò tán ní live yẹn, ẹ tán bá ṣe tán, tẹ̀ bá jẹ́ kán gbé, wọ́n mọ̀ send àtúnwọ̀n àwọn play rẹ̀ ní live láyé yín bá ta.
Lọ́ba ikú pẹ́.
Bàbá wa dí òye, bó o ní nílùú yín bẹ́ẹ̀ ń ṣe ń gbé sẹ́yìn wo bó ṣe ń lọ.
Jẹ́ àǹfààní.
Ẹ̀yin ọmọ Rẹ́mọ, ẹ̀yin ọmọ Ṣàgámù.
Oòduà gbé wa dájú wa o.
Ìṣàgámù la wà o, ẹ bọ́ta o. Ẹ̀yin ọmọ Ṣàgámù tó wà lórí ètò yìí, ẹ pa àwọn family yín kan bọ́ta o. Kò síjà, kò sí kankan o. Kì í ṣe pé àkọ́dà Àkóbọ̀ o, à ń kígbe ìyìn rere Jésù Kristi ni o. Ìyìn rere ilẹ̀ Yorùbá, Oòduà Nation, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa o. Mr Fẹ́mi Abati, ẹ dákun, ẹ bá pè gbogbo àwọn family yín o. Ní ọmọ Yorùbá là wà o. Nàìjíríà ti fẹ́ rún wa tán o, àlejò kan bá yí àwọn ọmọ wa jẹ́ o. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ọmọ kékeré, ọmọ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kò lè jọ ọmọ ọdún 12 lọ o, sọmọ ọdún 10. Ṣe gbọ́ nǹkan tó ọmọ ń sọ? Ó lówó òun mọ́tò mọ̀ kí náà ń pò ọkọ rẹ̀, pure water. Ó ní pure water ló ń rà á, pure water ló ń rà á.
Lòun fi raṣọ sùkúù. Ṣé bó ṣe yẹ kó máa rí nù nílẹ̀ Yorùbá? Ẹ bó ṣe yẹ kó máa rí nù nǹkan tí Mr Commissioner Ọ̀ṣun State, Mr Fọlọ́nṣọ́ Bámiṣayémi, nǹkan tó fẹ́ nù. Ẹ Mr Bámiṣayémi, n tó fẹ́ nù, ó fẹ́ káwọn ọmọ tiwa máa kiri pure water fi raṣọ, kò ní yẹ yín sà. Ẹ fẹ́ káwọn ọmọ tiwa máa kiri pure water, kiri àádùn kán máa fi raṣọ, kán máa kiri pure puff, kán máa kiri àǹkárá, àkàrà rẹ gbáyìn, àkàrà ẹbí yẹ búrẹ́dì. Ẹ fẹ́ kán máa kiri ata so that káwọn ọmọ ọlọ́mọ máa tún gbàrú láti kékeré. Ìyá wọn gbàrú gbàrú ni tí wọ́n tó fi dẹ̀gbó. Ńgbà táwọn ọmọ náà tún bẹ̀rẹ̀ nǹkan, ọmọ ọdún 10 ó ń kiri pure water tó fi ń raṣọ sùkúù fúnra rẹ̀. Nígbà tẹ́yìn ìjọba ò bá lè raṣọ sùkúù fáwọn ọmọ mọ́tẹ́ ẹ̀ lè ra wọn ọmọ lọ́wọ́ kẹ́ fún wọn lọ́kọ̀ ọ̀fẹ́. Àwọn ọmọ tí yín bẹ̀ nílùú òyìnbó tí wọ́n ń gbádùn o, Ṣàngó ló máa sán pa ọ́. Ẹ̀kẹ́ rẹ tùlù tó fi sọ̀rọ̀ ládàá wo àrá ló máa wó pa ẹnu ẹ̀. Èpè lọ́rọ̀ tèmi, ẹni tẹ́ pè mí ò bá ti dùn mọ́ kó lọ jókòó, tó bá ti wù èpè kò ní mú ọ. Ẹ dákun, sọ̀rọ̀ tó lè sọ sọ nítumọ̀ abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó mọ̀ ń sọ lẹ́ẹ̀kan.
Àwa tí a wà ní orí ìlà àti lè bọ́ síwájú ló wà difficult díẹ̀ fún mi láti déwájú ojú àgbẹ̀ wà kò ní gbé.
Ẹ bá wà ṣí ẹ o, ẹ jẹ́ kán mọ̀ wípé ọmọ ọdún 10 sọ pé aṣọ lòún ta, òun ta pure water lòún fi raṣọ. Ìyá Bello, ìyá Bọ́lá Àlùkò, abẹ́ ẹ̀gbọ́n ni Mr Adéyẹmí ṣe ń gbọ́ o, gbogbo èèyàn ṣe ń gbọ́ o. Ọmọ ọdún 10, ọmọ ọdún 10, ó lóun ta pure water lòun fi raṣọ sùkú òun, páwọn ìjọba ti ya wèrè. Bó ṣe wínú, èmi nǹkan mo wí bẹ́ẹ̀. Ó lóun ta pure water lòun fi raṣọ sùkú. Ẹ dákun, sóyẹ kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa? Ẹ wọ́n dẹ̀ ń gbé mílíọ̀nù mílíọ̀nù lọ Kaduna. Bàbá àfọbàjẹ́ ń gbé mílíọ̀nù mílíọ̀nù lọ Kaduna. Mo sọ fún yín níjó ní pé ẹ mọ́ gbà rẹ̀ sí wọn, ẹ mọ́ jẹ́ ń jẹ́ òfò wọn, àkàrà wọn tán bá fún yín, ẹ mọ́ rèé fi kógo gẹ́, mọ́ fi rè yan ẹ̀gẹ́ ni. Ẹ mọ́ gbóúnjẹ wọn o, ẹ mọ́ gbóúnjẹ wọn o. Wọ́n ti fi nǹkan sí o. Ẹ bá ti gba rẹ́sì bẹ́ẹ̀ ti jògo yín nù. Gba rẹ́sì kò jògo ẹni. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti ń gbẹ́ mọ́ bá wa ṣí ẹ̀rẹ̀ sí tẹ́jẹ́ kí gbogbo ayé gbọ́ pọ̀ ọmọ ọdún 10 ó ní pure water ló ń tà tó ń fi rèé raṣọ sùkúù, péjọba ti ṣí èrè. Èmi kọ́ mo sọ o. Ó níjọba ń ṣí èrè ní abẹ́ ń yá wèrè ni. Wọ́n lẹ́ ń ṣí èrè ìjọba, wọ́n lẹ́ gbádùn, wọ́n líkà níyín, wọ́n lẹ́ níkà. A ti wà nílùú yín o, Mr Musan. Ah, ló bá tán, àwọn ìyá wa gan yarí po. Ó wá kubi tí ẹ̀yin tí bàbá Fọbajọ́ ti wá rọ́wọ́ mú. Bàbá Fọbajẹ́ ọ̀ lè rí nǹkan kan mú mọ́. A ti gba gbogbo eléyìí gbà mọ́ ẹ lọ́wọ́ ná, a ti gba gbogbo eléyìí mọ́ yín lọ́wọ́ ná. Owó rẹ tó ń gbé lọ sí Kaduna yẹn, mọ́ ọ múra lọ Kaduna o. Kaduna lọ́ọ́ sì lọ rèé dìbò wó Kaduna lẹ́bi ẹ o ò gbowó rè rágbìjì nílùú bàbá rẹ tán forí bàbá ńlá kú bàbá yẹn láyé ẹ̀ sọlẹ̀ sí ọ̀gbowó lọ́bẹ̀ ọ̀gbowó rè Kaduna. Wọ́n ń jólé ńbàdàn, ń jólé lọ́yọ̀ọ́, wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ náà wọ́n ń gbàrú yìí. Ṣèbáwọn ọmọ kan ní bàbá Ìgbòho kó jọ níjó ní àwọn ọmọ kéékèèké tí wọ́n ti lè jọ ọmọ ọdún 10, 11 lọ, 12 lọ, tí mi tún lòun níyàwó nú wọn, òun ti lẹ́ni tóun fẹ́, òun fẹ́yàn méjì láwọn ọmọ kéékèèké tán ti ń fa igbó tí bàbá yẹn kó jọ ń jọ́nà tí rántí àwọn ọmọ tán náà kó jọ ń jọ́nà tán náà ń fa igbó. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ba yí àwọn ọmọ wa jẹ́ ni? Ẹ fẹ́ káwọn ọmọ wa wúlò fún wa, ẹ fẹ́ kán wúlò fógo ọ̀la wa, ẹ fẹ́ ká máa jìyà, ká máa tó àwọn ọmọ níléèwé. Owó tá a bá dẹ̀ rí, ká máa fi tó àwọn ọmọ tí ká máa gbàrú, ká máa fi tọ́jú àwọn ọmọ tí nílùú òyìnbó, káwọn ọmọ tí tún wá, káwọn ọmọ tí mọ́ tún wá kàwé kan yàtọ̀ gí lọ́hùn, kó tún wá jẹ́ pé orí àwọn ọmọ tiwa lẹ tún fẹ́ kán máa tún wá jọba lé lórí. Aláwọ̀ ò ní gbà fún yín, ọ̀run ò ní gbà fún yín. Aláwọ̀ ti ṣetán àti tán ló ku ẹrú àṣemọ́ àṣemọ́ àti bọ́ ló ku ẹrú. Ẹ̀rù yín tó bá ọmọ Yorùbá, ẹ ronú, ẹ jí, ẹ má sùn. Ó yá, ẹ kéde ìyìn rere, wọnú ọkọ̀ ìgbàlà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá dé o, òmìnira ilẹ̀ Yorùbá ní wa o, ilẹ̀ Yorùbá là wà o, ọmọ Yorùbá là wà ń fẹ́ o. Àwọn ò fẹ́ Odùduwà àbí kílẹ̀ ń pè é, Nàìjíríà, sọ́rí, àwọn ò fẹ́ Nàìjíríà o. Yorùbá Nation là wà ń fẹ́, Odùduwà là wà ń fẹ́ o. Àwọn ò fẹ́ yígbó, àfẹ́ nǹkan kan máa fẹ́ yí bíríbírí yóò yí wọgbó mọ́ o. Mr Oyibiribiri ní Ogun State, Mr Oyibiribiri ní Ogun State ló bá bí yàrá ìyá rẹ̀ dá káwọn ọmọ mi tó ń gborí wọ́bẹ̀ ń kó tún ní no wálé orí rẹ̀ ilẹ̀ lọ́ọ̀tì máa bá a. Ó yá, ó yá, ó yá, ẹ máa bá wa wọ àárín ṣọ́ọ̀bù lọ, ẹ máa bá wa kó sínú àwọn ṣọ́ọ̀bù yẹn.
Gbogbo àárín ṣọ́ọ̀bù yẹn, mọ́ bá wa wọnú ilé, inú ilé dójúlé dójúlé la máa polongo ẹ̀ pẹ̀lú agogo. Ó yẹ mọ́ wọnú ilé dójúlé.
Èyí ni a ti polówó Yorùbá Nation. Èyí àti ṣe awareness la wà pẹ̀lú àwọn ìyá wa ní orí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kí Ọlọ́run ó gba ilẹ̀ Yorùbá fún wa, ó gbòkó wa padà ní oko ẹrú. Oòduà gbè wá níbi ọ̀tẹlẹ̀.
Share, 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 share.
Ìpàdé wa
Ẹ bá wa share rẹ̀. Rally la wà. Ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìtàmàgà, tẹ́ ẹ wà ní Ṣàgámù, a wà ní Ṣàgámù lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yorùbá Nation láyọ̀ láti lè pàdé wa.
Ẹ darapọ̀ máwọn ìṣọ̀kan, ẹ darapọ̀ mọ́ wọn, wọ́n wà ń bẹ̀ o. Yorùbá Ronú TV, wọ́n wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń yí ipò, wọ́n ń yí ipò ojoojúmọ́ náà, ọmọ ọlọ́mọ ń jáde. Nígbà tẹ́yìn ò bá lè fowó support wọn, ṣé kò tún wáyé kẹ́ ẹ tún fi ìrànlọ́wọ́ love àti kí ẹ̀ tètè support wọn ni? Ẹ support wọn o, ẹ support wọn o, wọ́n wà ń bẹ̀ o. Thank you o, Mr. Peter Abiodun, wọ́n ní from USA. Thank you. Yorùbá Nation ó ti dúró, no going back o. Yorùbá Nation ní Madam Adérónkẹ́. Bó o làwẹ̀, èmi náà ń gbàwẹ̀ ń bí o. Àjọ ń gbàwẹ̀ yín ni, a sì jọ gbà tán. Tí Kírísítẹ́nì bá dé, àjọ gbà ni. Tóníṣẹ̀ṣe náà bá dé, àjọ gbà ni. Gbogbo ẹ̀ mẹ́ta lọ́kan lèmi. Bẹ́ẹ̀ ni, ẹbọ gan àjọ máa jẹ́ lórí ta ni. Tá a bá fẹ́ máa jẹbọ, tó sọtọ́lá bá ti fẹ́ máa jẹbọ rẹ̀, àjọ máa pín jẹ ni.
Àwọn èèyàn wa ti lose trust tí wọ́n ní nínú ìjọba Nàìjíríà. Gbogbo àwọn ìyá wa ni wọ́n ń gbàdúrà fún wa lórí ọ̀rọ̀ Nàìjíríà because wọ́n gbà pé Nàìjíríà ò kí ṣe country tó pè fún wa.
No more president.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ̀rí ẹ̀gbọ́n tí àwọn èèyàn ń sọ, nǹkan ti yé àwọn èèyàn wa.
Olórí ibú ni wọ́n ní.
Wọ́n ti rí orílẹ̀-èdè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó wà mọ́ because gbogbo láti láǹfààní àti àyà tó fi ayá jáde lórí pé a fẹ́ gba ilẹ̀ bàbá wa padà lóko ẹ̀pin.
Àkọ́bí sọ náà sọ̀rọ̀.
A ready láti ṣiṣẹ́ bí tí wọ́n ṣiṣẹ́ bí eré lọ́mọ ẹgbẹ́ ẹ̀rí mọ́. Oòduà máa gbọ́ o. Bẹ́ẹ̀ ni daddy wa. Ẹ wò ó eré.
Ẹ ṣeun o láti Kuwait. Thank you o. Bó ní Kuwait o, mo mọ̀ pé iṣẹ́ tí ò fararọ ló wà ń bẹ̀ nínú àwẹ̀ yìí.
Èèyàn wa ṣe
Mo mọ̀ pé iṣẹ́ tí ó mọ gbóná lẹ́ẹ̀mọ̀ kó rọra ń bẹ̀ wọ́n.
àìrọ́
Kú sí Ọlọ́run jà kéré oko délé àní gbẹ́sájò o.
ìyàwó tí inú wọn sì dùn
Ọlọ́run bá ṣe lẹ̀ wá, àgbàlẹ̀ wa láyọ̀, àdẹ̀ nífẹ̀ẹ́ nìkan kan wa ṣàwátì o.
pẹ̀lú ìwọ́de lọ́wọ́lọ́wọ́ láti lè ṣe àlàyé ohun tí a gbé lọ fún àwọn èèyàn wa. Èyí náà ni à ń ṣe. Inú àwọn èèyàn wa lọ́dọ̀ wa.
Láti United Nations, Mr. Adekunle, ẹ ṣeun o. Thank you. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé láti Texas. Thank you o. Ẹ̀rù wọn tó bá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o. Ẹ ṣíà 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 ṣíà. Mo fẹ́ máa rí love yín lókè, kí love yín máa ṣá proper. Mo fẹ́ kẹ́ máa bá ń press love yẹn, kí love yín máa gbá síkì. Ẹ bá wa share ètò yẹn síta, ẹ bá wa love ẹ̀. Ẹ tí ì bá wa love ètò yìí o. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa pín ta. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n wà ní Ìṣàgámù lọ́wọ́lọ́wọ́.
Ó wà ní kí àwọn ìjọba láìsí àwọn èèyàn wa lè mọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Nígbà tá a bá ẹ, kí ló dé tẹ̀ tó ń flag báyìí? Àá, orí yín ò pé ni. Kí ló ń ṣe yín? Ẹ̀dẹ̀ ṣe normal now. Wọ́n flag bọ̀bọ́ yẹn ni, wọ́n flag ẹ̀ ni o, wọ́n flag ẹ̀ ni. Kò sí nǹkan kan o. Níbi táyé yín ta dé, kì í ṣe pé network yẹn báyìí pé wọ́n flag ẹ̀ ní ẹni pé ó ń rotate. Kí ló dé tẹ̀ ń flag mi gan bí wọ́n flag mi? Kí ló dé? Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ̀yin ọmọ ìran kí ẹ̀yin ọmọ àlè bí ọdún ọmọ Ìrágbìjí, gbogbo ẹ̀yin ọmọ àlè tí wọ́n máa ń kówó òfò lé lọ́wọ́ pé kẹ́ máa lọ fi flag àwọn ẹni lẹ́ni, kẹ́ lọ máa fi disturb, kẹ́ máa fi lọ distract àwọn èèyàn. Sẹ́ni pọ́ ọmọ àlè ìrankíran ni? Sẹ́rí n tẹ́mi kò sọ fún yín ni pé owó tán tó bá yẹ pé ìjọba yẹn gbádùn àwọn tó ń fún yín lówó òfò yẹn, ká ní wọ́n ronú ni, ó yẹ kán lè dá yín lókòwò.
Jẹ́ ń sọ̀rọ̀ fún ìwọ tán fún lówó.
Ọ̀nà àwọn èèyàn wa láti rí i pé orílẹ̀-èdè
Ó yẹ kí wọ́n lè dán ọ lókòwò. Ìwọ tó wà ní Nàìjíríà ń bẹ̀ yẹn tán fún ẹ lówó tíjọba ní kó máa fi ṣe aburú kiri.
wa
Tó bá pé ìjọba nífẹ̀ẹ́ rẹ ni, tí ọmọ rẹ̀ bá ń ṣe wedding, ó yẹ kó ní kí wọ́n náà ra aṣọ kó wá jókòó níbi táwọn ọmọ ń bá wà ní.
àti láti bí àwọn ọlọ́pàá jáde láti lọ pàdé wa lórí ọ̀rọ̀ Yorùbá tó wá pé Nàìjíríà ò pẹ̀lú wa mọ́, kí kálukú ó ṣe ọ̀tọ̀.
Nígbà tó bá ń ṣe meeting ẹlẹ́bíjẹbí, ó yẹ kó pè pé kó wá ṣe ni. Ọ̀ ní rí kó pè ẹ́ sínú nǹkan rere, ṣùgbọ́n nínú nǹkan burúkú ibẹ̀ ni ó ti máa lò yín. Nínú nǹkan rere kò ní lò yín rárá, ìjọba ò kì í lò yín níbi nǹkan rere.
Ẹ wò bí àwọn èèyàn wa ṣe wà.
Ṣùgbọ́n àwọn ibi burúkú, bàbá wa gbọ́ àmórí yín sà, gbogbo àwọn ibi nǹkan tí ò da ibẹ̀ náà ti máa ń rí yín lò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n níbi nǹkan rere tọ́mọ wọn bá ń ṣègbéyàwó, bóyá ń sílé, wọn ní rí yín.
Orílẹ̀-èdè láti máa ṣiṣẹ́ bí ẹrú.
Ọ̀wá mọ̀ wípé ẹran náà fi yín ṣe yẹn pé wọ́n ń kà yín kún pé ẹ̀ wúlò nìyẹn.
Ẹ̀yin náà wò la wà yìí. Ẹ̀yin náà wò báwo ni a ṣe fẹ́ pera wa ní orílẹ̀-èdè ẹ̀yin náà ó rí pé kọ́ńtì yóò sọ kọ́ńtì tó lè pè fọ́ lẹ́gbẹ̀ẹ́ anybody wa. Ìtọ́kàn náà ni wípé kálukú ó ṣe tẹ̀ ní ọ̀tọ̀.
Rally ń lọ lọ́wọ́ ní Ṣàgámù, mega rally. Ó ti started báyìí, ó ti wá get started báyìí. Get started burúkú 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 burúkú.
Alájà mi, kí ló dé lọ́wọ́
Irú bá a ṣe wà báyìí ní ìsìn kàlẹ́ndà báyìí ní ìsìn, a ní láti máa pín kàlẹ́ndà fún àwọn ìyá òun lórí títì. Kàlẹ́ndà gbogbo ẹ̀ la máa pín kiri báyìí. Bẹ́ẹ̀ ni, ń tẹ́ ẹ bá ní gbégbé ọmọ gbégbé lè wé lílọ ni, àárín ọjà lílọ ni, ẹ tí rí nǹkan kan.
tí a gbé lọ́wọ́? Nàìjíríà ò sí ní orílẹ̀-èdè wa mọ́.
Sọ́jà tẹ́ ti fẹ́ jó tán, ọjà tó yẹ pé ẹ ti jó dájú gbogbo ọjà tẹ́ ti bà gbogbo dúkìá onídùkìá jẹ́, ẹ wá ní a máa wọ ọ̀rìn ọjà mọ́ ká má re iléèwé. Kì í sáwọn ọmọ tẹ́ ń pariwo sí, kì í sáwọn ọmọ tẹ́ ń sọ nípa wọn níléèwé, kì í sáwọn ọmọ yẹn náà sọ̀rọ̀ pé àwọn ń ta pure water káwọn fi ń ra aṣọ sùkúì, kì í sáwọn ọmọ tẹ́ ẹ ní pé ká má lọ bá níléèwé, kì í sáwọn ọmọ yẹn náà láwọn ń ta pure water tẹ́ láwọn fi ń ra aṣọ sùkúì. Ayé yín máa máa bàjẹ́ o.
Láti lè
Mr Governor, ẹ fẹ́ kú. Orí rẹ ṣe tó o rí ọ́n ló ti release àwọn bàbá yẹn lánàá, ṣùgbọ́n nìkan padà wálé ní láago 11. Ṣùgbọ́n kó make sure pé ó fi àwọn bàbá oníbàbá sílẹ̀ ni. Gbìyànjú kó fi wọ́n sílẹ̀. Wọ́n ṣe criminal wá kúrò olè mọ́ wọn. Wọ́n náà lọ kó nǹkan jà ogun, nǹkan ogun olóró, oògùn olóró, gbogbo ẹ̀ náà lọ kó lọ léèwé.
Yorùbá tó bá fúlàní ẹlẹ́wọ̀n jáde. Yorùbá tó bá Fúlàní sílé. Yorùbá tó bá Fúlàní.
Share, share, share. Ẹ bá wa love, ẹ bá wa like ẹ. Ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like. Ẹ jẹ́ kí love yín máa pọ̀.
Ní tí
Ẹ jẹ́ kí like yín máa pọ̀. Ẹ jẹ́ káwọn tó ń ṣe nǹkan yẹn mọ̀ pé ẹ like ń táwọn ń ṣe.
ti kó
Ṣé ẹ rí rally tá àti tá a máa ń gbé yẹn? Wọ́n máa ń gbé pẹ̀, wọ́n máa ń gbé pẹ̀, wọ́n máa ń report ẹ̀. Wọ́n máa ní à ń ṣe kinní ni bọ́n ṣe máa ń parọ́ nìyẹn.
Yorùbá
Wọ́n máa ní wọ́n ń ṣe advertisement, à ń ṣe campaign.
èèyàn wa
Dèbí pé gbogbo Facebook náà ti ń fi àwọn òfin sílẹ̀ ní ìsìn.
tí wọ́n ti kó àwọn ọlọ́pàá wọ́n lè
Report torí tèmi, wọ́n ti fẹ́ fi report pa mí ń tèmi.
àwọn ìyá
Bẹ́ẹ̀ sì ṣe ń block account kan, yín mọ open mi ní ẹ̀ mọ kankan.
àǹfààní àti jáde pẹ̀lú wa pẹ̀lú
Email tí mo ní lé lọ, ó lé 30.
jáde pẹ̀lú wa.
Wo, mo ti fi open gbogbo Facebook, yín mọ̀ gbàbẹ̀ wọlé lẹ̀.
Gba òmìnira lẹ́bàá
Kẹ́ ẹ fẹ́ flag mi pa yín mọ̀ wọ̀. A ní mo ti da Akíntọ́lá takú ẹ̀ gbọ́ ni.
láàárọ̀ o kéde
Mo ní mo lágídí. Mo lágídí gan.
àwọn èèyàn wa.
Ọ̀ wọ́n sọ fún mi mo lágídí, táwọn bí yín léèrè ní tẹ́nímọ̀ ni èmi lágídí gan. Ibi tẹ́ bá ní mọ̀ ṣe ní mọ̀ ṣe. Yìí sì gbọ́ mọ̀ràn yín. Ẹni mọ̀ ṣe mọ́ mo ní ń gbọ́. Ẹni fi ilẹ̀ rẹ̀ mo ní ń gbọ́. Ẹlẹ́ advice mo ní ń gbọ́. Àní lára àwọn ọmọ Yorùbá tán tún comment tí mo rí comment wọn tí wọ́n tún máa fún yín pé àwọn ń warn mi kémi jáwọ́ ìgbọ́rú ẹ̀rí láyé. Wọ́n dẹ̀ ń sojú ayé ń ta, wọ́n dẹ̀ ń ṣe nǹkan míì lábẹ́lẹ̀. Sẹ́ni pé àwọn èèyàn wo ò gbádùn. Èmi ò rí ti ń rònà. Ó rẹ̀ ya yín díẹ̀. Ó rẹ̀ ya. Ìyá kan ló fi call jí mi láago 8 lẹ́nu. Ìyá tẹ́ fi call jí mi yẹn tẹ́ ṣe ó dùn mí kí n má parọ́ fún yẹn tí mi ò sọ̀rọ̀ nígbà tẹ́ ń bá mi sọ̀rọ̀. Kí n má parọ́, ẹ fi call jí mi láago 8 àárọ̀, inú ń bí mi, èmi tí mo sùn láago 6 àárọ̀. Ẹ ti fi call jí mi, ẹ̀ tún jẹ́ ń sùn mọ́.
Ó rèé, ó rèé, àwọn rèé. Tó bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n ń report ni o, wọ́n ń report wọn ní kinní yẹn ṣe ń skip pẹ̀lú network o. Nígbà téèyàn wà láàárín ìgboro tí network wa ń ṣe kárakárakára báyìí, ẹ̀ ti mọ̀ wípé wọ́n ti ń report wọn bẹ̀ yẹn nìyẹn. Ẹ rí èyí bọ̀bọ̀ tí mo ṣàánú ẹ̀ ń jọ́ ni pé kó má gbà ọwọ́, ó yẹ kí n fi ọ̀lẹ̀ kọ́ ọgbà ọwọ́ ni kó lọ kú.
Láti 2014 ká ti láǹfààní láti lè dá gẹ́gẹ́ orílẹ̀-èdè tó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ kí gbogbo wọn máa lọ.
Bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Òfóbàjọ yẹn, ó láwọn máa ṣiṣẹ́ lórí network.
Nàìjíríà sínú kọ́ńtì tí lè wà bí wọ́n ti ṣiṣẹ́ tí èlò pọ̀ jù. Báwo la ṣiṣẹ́ ká táwọn ṣiṣẹ́ bí erin táwọn jẹ bí ẹ̀lílí kò
Wọ́n ń report ẹ̀ tí báwọn wọ́n ń flag wọn ni ẹ rí pé ó ṣe ń roll, wọ́n ń flag wọn. Ẹ dákun, kí lẹ fẹ́ gbà gan nígbà tí àwọn ọmọ tẹ́ ń sọ yẹn, ṣé báwọn ọmọ tẹ́ ń sọ, àwọn tẹ́ ń pariwo lé lórí, àwọn ìyá yẹn náà sọ pé ìyà ń jẹ àwọn, ebi ń pa wọn, àwọn ọmọ àwọn gòrówó iléèwé san, wọ́n láwọn ń jìyà káwọn tó rówó, àwọn ń gbàrú ni.
tó wa mọ́ sí gbogbo ọmọ Yorùbá ní ọ̀nà wọ́pọ̀ láti jáde òmìnira láti wá gbogbo àwọn èèyàn wá ti mọ̀ pé Nàìjíríà sí orílẹ̀-èdè tó lómìnira
Àwọn ọmọ wọn gan ń pariwo, wọn ní pure water làwọn ń tà táwọn fi ń ra aṣọ. Ẹ fẹ́ káwọn ọmọ tiwọn máa ta pure water, káwọn ọmọ tiyín máa gbádùn, àwọn ọmọ tiyín lo Venza. Ọmọ Tinubu, ẹ̀ mọ iye owó tó ní lọ́wọ́. Ọmọ Buhari, mọ́tò mọ́sìnì tó lọ rèé fi jam ń jò ní, ṣé bówó wa náà fi ra mọ́sìnì power bike 50 million tó fi jam ń jò ní, àwa náà kọ́ la tún tọ́jú rẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀.
because ti fìsápọ̀ lọ ẹ̀yin báwo ni a ṣe máa ṣiṣẹ́ kí a jẹ ìjẹ ìlú orílẹ̀-èdè yóò tó orílẹ̀-èdè
Ọlọ́run bí yín léèrè o, ọ̀run ó bi gbogbo yín léèrè, ìdájọ́ Ọlọ́run ń bẹ lórí yín o.
fẹ́ dá sókè orílẹ̀-èdè olómìnira Oòduà gbogbo ẹ̀yin tí ẹ wà ní online ìfarabalẹ̀ yìí, ẹ kú ìfọmọnìyàn.
Àṣe mọ́ o, àṣe mọ́. Ẹ káre gbogbo ọmọ Yorùbá àgbáyé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àgbáyé, ẹ ṣeun. Ẹ jí, ẹ má sùn. Àwọn tó sì ń ronú, àwọn ìyá òṣì tán tí ń jíjó ẹlẹ́yà páwọn campaign, Ọlọ́run ó ṣèdájọ́ fún gbogbo yín. Ṣùgbọ́n èmi sọ fún yín pé kò ní pẹ́ kó tó yé yín o, àbí bó náà ṣe é pè é. Ìta Ọba, wọ́n ní Ṣàgámù, Ìta Ọba, Ogun State, wọ́n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ o.
Mo wà ní live pẹ̀lú yín o. Àwọn bí àwọn èèyàn wá ṣe tí àyà tí àyà jáde láti ilẹ̀ kóṣà ìlera ilẹ̀ àárọ̀ òjìrè. Àwọn èèyàn wá sí àyà jáde èlé ètò sílẹ̀ tó ní àwọn èèyàn wá jáde. Àwọn èèyàn wò bí
Ọ̀rọ̀ lórí
ẹ̀yin náà
Ẹni bá lọ pè ní bá gbogbo sápọ́ndà tásọ̀s.
ẹ ṣe.
Ẹni bá ló mọ̀. Ẹni gé màgé gé ọ̀gá àgbà wà ń bẹ̀.
Ẹ̀yin náà wò ó, ṣé orílẹ̀-èdè tí ó fẹ́ wà ní? Báwo lè a ṣe máa ṣe báyìí tí a wà ní giant Africa ní wá àbí giant in Africa? Báwo lórílẹ̀-èdè wà tí a máa wà táwọn wà gẹ́gẹ́ bí slave, gẹ́gẹ́ bí ẹrú àkànjẹ́ àwọn tí wọ́n ń darí wa? Ẹ̀yin gẹ́gẹ́ ẹ wò ó, ẹ jẹ́ kí gbogbo jọ fi ojú inú wò. Ṣé bí orílẹ̀-èdè tí ó lómìnira ṣé bó ṣe máa wà ní gbogbo àláde káàkiri lágbàáyé? Báwo ni yóò ṣe ṣiṣẹ́ tán tí ó kàwé sí jáde tí wọ́n máa ṣe? Ẹ̀yin gẹ́gẹ́ wò báyìí, kò bá ojú mu. Kò yẹ kí ó máa rí bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà wò, ẹ wò, ẹ wò, ẹ̀yin náà wò.
Ṣé ń gbọ́? Àwọn ọmọ kéékèèké náà wọ́n sọ yẹ káwọn máa kí àsìkò tó yẹ kán wà nílé ìwé. Aṣọ náà ń tà ẹ̀ mọ́dẹ̀ mọ̀ pọ́ ọmọ òṣìṣẹ́ àkọ́kọ́ ọmọ ọ̀dọ̀ náà tún máa máa ṣe. Tó yẹ káwọn ọmọ ọlọ́mọ máa kiri aṣọ. Ẹ ṣeun, yóò dáa fún ọ bọ́ ṣe ń bá mi gbé sórí àwọn ọmọ wọn.
Ẹ̀yin ìyá wa ti wà ní online pẹ̀lú wa.
Gbogbo ayé ò lè mọ̀ rí báwọn yóò yí ọ.
Ó wá gágá láti àwọn èèyàn ẹ mọ̀ ó ẹ̀rọ
Ni mo fi ní ká láàárín ọjà, àárín ọjà láti máa ráwọn a lot of question àti answer tá a máa dáhùn àwọn màmá yẹn, àwọn ọmọ ọlọ́mọ tó ń ta pure water yẹn, ìbéèrè lọ́pọ̀ lọ́wọ́ wọn.
Oòduà máa gbé wa o.
Ẹ wò wọ́n, ẹ wò àwọn ọmọ kéékèèké.
Bí ó ṣe lọ tí àwọn èèyàn wá ẹ̀ láti àwọn èèyàn
Wọ́n flag ní òǹrè tọ̀dọ̀ tí wọ́n gan ti jáku 181 tó ti wà níbi three two hundred and something sí, ó ti jáku 180, ẹ̀rí ó ti já, ó ti ń já wálẹ̀.
ní à ń rí ní live and direct báyìí.
Sẹ́ni pọ́n flag ní ayé yín ta pàwọ́. Èmi ẹ fẹ́ kú, èmi mà ní tẹ́ni ọmọ ológo, ọkọ̀ oṣù oko àjọ ọkọ̀ lẹ́mọ̀sọ̀, ọkọ̀ olóṣèlú, èmi rèé, ọkọ̀ ọba Ọkọ̀ olóṣèlú.
Ọlọ́run election.
Wọ́n ń flag ní tọ̀dọ̀ wọn gan, wọ́n ń flag wọn, àwọn tán ti wà ní sẹ́rí sẹ́rí ọ̀dọ̀ wọn yẹn ní ìsìn bíi 290 something ló wá, ó dẹ̀ já wá 164. Ó lẹ́wọ̀n 164. Ṣé ẹ ti rí i? Ó já wá kékeré wá, ó já wálẹ̀ ní tiwa. Ẹ ti rí i? Ṣé ẹ rí i? Láti 200 two plus ni ó dẹ̀ já wálẹ̀ sòròròròròròrò. Ó nìyẹn, ó ti já wálẹ̀.
Gbogbo
Wọ́n ń flag ló dàbí pé kinní yẹn ṣe ń skip, wọ́n ń flag wọn ni.
àwọn èèyàn wa jáde pé àwọn èèyàn wọ̀ kọ̀ọ̀kan jáde àṣẹ láti ẹ̀ láìsí àwọn èèyàn wa ní.
Ṣé ẹ ti rọ́wọ́ wọn? Wọ́n láwọn òkógò jáde pé àwọn èso ọmọ mọ̀dàgbòrú.
Yorùbá.
Wọ́n láwọn èsè dàgbòrú, wọn kógò jáde, wọn kò dá.
Jíjà gan.
Mr Lẹ́mọ̀sọ́ tó wà lóṣogbo, ẹlẹ́ẹ̀kẹ́rì gidi tán láwọn ẹlẹ́ni tán lọ́rẹ̀ sí kógò dání olóòparọ́ mọ́ ẹ láàárọ̀ yìí.
Ẹ jọ
Bó o bá jẹ gba ahun tó jẹ orí ahun tó lépè ò lè mú èpè tèmi ó mú èmi sọ fún pé kí n má ṣe kò sí bó ṣe lè so oògùn tó. Abiyamọ àdàbí tí ò bá bá obìnrin láṣepọ̀, tí ò mú mú ní àyà obìnrin, tí kì í ṣe inú obìnrin ló ti jáde, obìnrin ló gbé ẹ sínú fóṣù 9 sí 10, obìnrin ló mú mú àyà obìnrin. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá tó bí ẹ ń ṣe nǹkan oṣù lábẹ́, bẹ́ẹ̀ dẹ̀ ni ìwọ náà tún gun àyà obìnrin tó ń ṣe nǹkan oṣù. Èmi náà dẹ̀ ní obìnrin ni mí, mo ti bí ọmọ, mo bí ọkùnrin, mo bí obìnrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, abiyamọ ni mí. Àṣẹ tí bá dẹ̀ ti wí fún ọjọ́, ó máa ràn ni. Àṣẹ tá a bá wí fọ́jọ́ lọ́jọ́ fi ń ràn, àṣẹ tá a fi fún òrùn lòrùn fi ń ràn.
Àṣẹ
Bẹ́ẹ̀ ni, àṣẹ ni Ọlọ́run fi dá ilé ayé. Èmi dẹ̀ ti pa àṣẹ láti ọ̀run wá. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún àwọn ènìyàn, ọmọ tẹ́yìn náà bí ẹ̀ ní jèrè wọn.
lọ sí ẹ̀yìn nínú
Ṣé ẹ gbọ́ nǹkan tí àwọn màmá onímàmá ń wí? Ẹ wo nǹkan tí àwọn ọmọ yẹn ń wí. Wọ́n ní ẹ wo ọmọ kékeré, bá ń lọ bọ́mọ, bá ń lọ bọ́mọ, bá ń lọ bọ́mọ, bá ń lọ bọ́mọ, yóò dá fún ọ hàn, bá ń bọ́mọ.
òmìnira
Ẹ wo ọmọ kékeré, ah, yóò dá fún ọ ní ṣòfò. Ẹ wo ọmọ kékeré, yóò dá, bá ń gbé fún, bá ń gbé sí.
Orílẹ̀-èdè tó ní ìfà kò
Ẹ wo ọmọ kékeré, ẹ wo irú ọmọ eléyìí kó máa gbé orí ọjà lórí ní at this age, at this age.
tí wọ́n ṣe wà ọmọ tí
Gbogbo ọmọ wọn náà.
If you look at this girl very well, maybe she's like 7 years to 8 years old.
wò sọ ẹ̀yin náà wò báwo la ṣe ń ṣe bí ẹrú tá à ń ṣiṣẹ́ ṣe àwọn
She can't you see this? Ẹ̀yin wèrè tẹ́ ń sọ pé àwọn Yorùbá yín wò lẹ fẹ́ gbà. Ṣé ẹ̀yin lè sọ pé kí ẹ bí àwọn ọmọ ìjẹ́ wo lẹ ráwọn ọmọ governor, president tí àwọn ọmọ wọn ń kiri omi kiri ìgboro?
orílẹ̀-èdè yóò wà.
But all of you, they are all the same. They are the same feather. Sorry, idiot. Ẹ wò wọ́n, bá ẹ bá ti ráwọn ọmọ, ẹ máa gbé sí wọn kí gbogbo ayé máa rí. Ẹ̀yin bìrìtì kó onísọnù, ẹ̀yin British ìranù. Mọ̀mọ́ àjẹ́ àgbáyé, olórí àjẹ́ àgbáyé Elizabeth, ṣé wọ́n lè gbàdúrà kọ́ ọ bímọ? Mi ò gbé kọ́ lórí fóònù tẹ́ ẹ ti ń pè mí, mi pick call lórí fóònù tẹ́ ẹ fi ń pè mí mò ń lò.
Àwọn yìí ó kàn kí n bá àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ Yorùbá.
Ọlọ́run, ẹ wo ọmọ yẹn, ọmọ yìí ọmọ lọ́dọ̀ ọmọ ọdún 6 sí 7 lọ. Ẹ wo ọmọ bó ṣe ń ta pọfú gbọ́ngbà tí ò bá sóúnjẹ tí ìyá rẹ̀ jẹ sí kò ní dín pọfupọ́ọ̀fù lé lórí àtàkàrà. Ẹ yóò dáa fún ọ.
Ọ̀gá
Ogun ń bọ̀, ẹ má rò pé kò ní sógun, ogun ń bọ̀. Tẹ́ni ọmọ ológo, mo bring word to your doorstep. Tẹ́ni ọmọ ológo gbéròyìn wá wájú yín. Ìròyìn àwọn ọmọ kéékèèké ilé mi ti ẹ̀fẹ́ máa rí. Ẹ dákun, ẹ máa bá ń sọ rẹ̀ àwọn ọmọ ni. Àyè bá ti ń bá mi rí àwọn ọmọ kókòkó, ẹ máa gbé fi ẹ máa gbé sí wọn lẹ́nu pé ìyá wọn pẹ́ máa bá ń béèrè béèrè. Tọ́rọ́ lórí ibú tó lòun wà lọ́sùn tó ṣẹ̀kẹ́ rí gidi yẹn tó ń pè fọlọ́nṣọ́, tó pera rẹ̀ ní commissioner of education, tó dẹ̀ rí àwọn ọmọ kéékèèké tó ń gbé ọjà lérí, tí kò dẹ̀ lè adopt irú àwọn bẹ́ẹ̀ yẹn kó máa bọ́ wọn, kó máa kó fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́, kó fún wọn ní scholarship ọ̀fẹ́, education ọ̀fẹ́ kan ṣe sílẹ̀ fúnrú àwọn ọmọ kéékèèké yẹn. Ó wá ń sọ pé ká má lọ bá àwọn ọmọ wa, a ò ní gbádùn fún tọ́ wíhun, káwa má lọ tọ̀ àwọn ọmọ wa. Pàtí ó tiẹ̀ tún wá sọ̀rọ̀, ó ní pàtí ó tiẹ̀ tún wá bá gbogbo ẹ̀ jẹ́ ló bá ní ó ní wọ́n ń fèdè Yorùbá ni wọ́n ń sọ sáwọn ọmọ nígbà débẹ̀ yẹn, òyìnbó náà sọ nígbà tí ìsepò rí yín ò pé Ọ̀ṣun State, ìyẹn Arẹ́gbẹ́ tó lọ.
Yẹn lọ ní ìrọ̀wọ́ báyìí náà ni à ń lẹ́ka láti wá polówó fún àwọn èèyàn. A ò kí ṣe ẹrú. Báwo la ṣe wá mọ́ ẹ mọ́ ṣiṣẹ́ táwa mọ́ jẹun bí ẹrú táwa mọ́ gbé nígbà ayé tí ò rọrùn.
Arẹ́gbẹ́ ló compose Orin tí gbogbo wa ń lò fún Yorùbá Nation lénìí, Arẹ́gbẹ́ ló compose orin yẹn. Arẹ́gbẹ́ ló compose orin yẹn fún àwọn ọmọ Ọ̀ṣun. Orin tá à ń pè ní Iṣẹ́ Wà Fúnlẹ̀ Wa tá à ń kọ lẹ́yìn tá a sọ di orin ilẹ̀ Yorùbá, Arẹ́gbẹ́ ló compose ẹ̀ nígbà tó wà ní orí oyè ńgbà náà ní governor Ọ̀ṣun State. Òun ló compose orin yẹn. Ìgbà tó dẹ̀ kọ́kọ́ débẹ̀ yìí, orin yẹn ni wọ́n kọ. Ó ní wọ́n kọ orin tí wọ́n compose lọ́sùn lásọdọ̀ orin ilẹ̀ Yorùbá. Àgbébọn lọ ẹni wọ́n ń kó àwọn ọmọ níkọ̀kúkọ̀ olórí ibú ẹlẹ́ẹ̀kẹrin gidi ẹlẹ́ẹ̀kẹ́ pọ̀pọ̀pọ̀pọ̀ bí ebè tùràrí, yóò sì ẹ̀kẹ́ pọ̀pọ̀pọ̀pọ̀ bí ebè nìkọ́ ẹ̀kẹ́ nù bí túùlù bí ìrọ̀rí olòṣì. Tẹ́láǹtì ti ń lé ńlé òbé, tẹ́láǹtì ti ń lé onílé ọmọ ìyá mi, tẹ́láǹtì ti ń lé onílé, ó ti ń lé onílé tipẹ́. Tẹ́nàntì ti ń lé onílé, wọ́n ti lé wọn ní Yewa, ní Yewa, wọ́n ti lé wọn lọ sí Benin Republic. Ṣé tẹ́nàntì ò ti wá lé onílé báyìí? Wọ́n ti láwọn ìyá wa lọ sí Benin Republic.
Kó mọ̀ kí lórílẹ̀‐èdè lórílẹ̀‐èdè tí ó
A lè gbélé. Ẹ wò á, yóò dáa fún ọ. Ẹ wo ọmọ kékeré yìí, ẹ wo ọmọ, ẹ wo pure water lọ́wọ́ ọmọ.
ní àti ìjọba àwa wa là ń ṣe báyìí
Ah, ah,
báyìí bí
ẹ wo àwọn ọmọ. Mákindé, ẹ̀ lè adopt irú àwọn ọmọ eléyìí. Sanwó-Olú, Táyé Kẹ́hìndé, ẹ ṣé Kẹ́dùnwá yín ni gómìnà ni? Ó dàbí pé Kẹ́dùnwá yín ni kọmíṣánná Ọ̀ṣun. Kẹ́dùnwá ni òun ló kó yín wálé ayé, òun lẹ̀gbọ́n yín, òun lẹ̀gbọ́n yín tó kó yín ní Kẹ́dùnwá, òun ní Kẹ́dùnwá. Togun State ní Ìdòwú, ẹ òun ní Ìdòwú wọn, òun lè sùn lẹ́yìn ìbejì tó yẹ pé wọ́n ń lé àwọn èèyàn lù wọ́n lọ sí Benin Republic. Òun gangan lè sùn lẹ́yìn ìbejì. Gómìnà Ogun State ní èṣù lẹ́yìn ìbejì. Kí ló kọ rẹ̀? Bá ń wá ó kọ rẹ̀. Táyé rẹ̀ Kẹ́hìndé sẹ́ẹ̀lẹ̀ adopt àwọn ọmọ kéékèèké tí wọ́n ń ta pure water yìí. Ẹ wo àwọn ọmọ kéékèèké lásìkò school, àwọn ọmọ ọlọ́mọ ń ta pure water kiri. Ẹ wo bí tẹ́ ẹ bá yí àwọn ọmọ wa jẹ́dẹ́ wá ní ká má pariwo, ayé yín ó bàjẹ́ burúkú. Ẹ wo ohun tẹ́ ẹ ṣe, wọ́n ń dùn wọ́n wọn, ẹ mọ̀jẹ̀ tẹ́ ó ń dùn mọ́ wọn, ó ń já wọn jẹ burúkú burúkú. Wọn ẹ lọ option constitution olórí burúkú yín tẹ́ gbélé yẹn àfẹ́ mọ́. Inú constitution yín náà làwa náà ti yọ àwọn nǹkan tá à ń ṣe. A ní freedom láti lè express ara wa, ká sọ èrò inú wa, ká protest. Wọ́n ń ṣe lamẹ́ríkà, wọ́n ń ṣe ní lọ́nà, kò sí country tí wọ́n ti protest. Aláàfẹ́ bá yín jagun, ẹ̀yin ń pe ní ogun. Tẹ́ni tí ó yọ wọ́n ní ogun náà ń gbógun ti ọmọ ìyá mi. Tẹ́ni tí ó yọ wọ́n ní ogun náà ń gbógun ti o. Tẹ́ni tí ó yọ wọ́n nínú ogun náà ń gbógun ti o rèé o. Tẹ́ni ó sùn o, òní nísìnyí aago 6 àárọ̀ mo sùn. Wọ́n tún ti fi kọ́ jí mi láago 8 àárọ̀. Wọ́n tún ti fi kọ́ jí mi, òrè mi rè níta, ojú mi ló ràn kankan kan yìí o. Kò wù wọ́n kẹ́kọ̀ọ́ nú oko ẹrú ni o. Sódà bẹ́ẹ̀ ìyá mi Edith ọmọ wù mí bí adé wù mí sì ni ìyá mi, ẹ má bínú. Ìyá wa Edith, òun tún sùn o, àbúrò yóò sùn látàná o. Gbogbo ojú mi rè, mo ti ní sùn lọ bí mo ṣe ń sùn lọ wẹ́rẹ́ tí mo ṣe prayer tán. Mo ń sùn lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, wọ́n tún ti fi kọ́ jíya yín o. Ẹ́ wọ́n ti fi kọ́ jíya rẹ̀. Ọmọ àlè mi sì níyà rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wo èmi nìyá bọ̀bú ẹlẹ́ẹ̀kẹ́ túùlù tó wà lọ́sùn yẹn, èmi nìyá wọn. Mákindé, èmi nìyẹ́ ẹ. Sọ ti rí ní ìsinsìnyí, kò yẹ kí ìyá ẹ sùn dáadáa lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tó bá sì gba ilẹ̀ Yorùbá yìí nílé ọkọ̀ nípò gómìnà lórí ibú ara rẹ̀ yìí nílé ọkọ̀ o, yìí nílé yín kò lórí ipò yín. Ẹ̀yin ọba yẹn, ẹ̀yin bàbá tó ń sọ fún pé kẹ́ ẹ má jẹ́ ká dáàfin yín yẹn, ọba tó bá tó bẹ̀ kó mọ̀ sílẹ̀kùn àfẹ́, wọ́n mọ̀ sílẹ̀kùn àfẹ́, àá mọ̀ ṣe pàfọ́mánsì wa láàfin. Báyìí bá ní ọba ni òyà ní yọjú, ṣùgbọ́n páànù ò ní wọ ààfin yẹn. Wọ́n bí yín dáa, wọn tí bí ọba kankan dáa débẹ̀ kó mọ̀ sí géètì ààfin. Àwa máa wọlé, àá máa ṣe rálì nínú ẹ̀.
Constitution Nàìjíríà ò nítumọ̀, Mr. Yomide. Constitution Nàìjíríà error ni, error ni constitution wọn. Òfin tó fààyè gba àwọn pé àwọn lè gbébọn ó ní ò fààyè gbà wá o, páwa lè kọ̀wé fáwọn èèyàn, páwa ò lè protest o. Bí gúlé òkúkú pani tòde ò lè pani. Ṣùgbọ́n tẹ́ni náà wà nílé fún gbogbo yín bámbàm. Ẹ fẹ́ kú. Ẹ bá follow page wa, ẹ bá subscribe sórí YouTube channel wa o, Tẹ́ni Ọmọ Ológo. Ẹ kú iṣẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ rí àwọn gan wọ́n ń flag wọn, ẹ rí báwọn wọ́n ti fi flag bà tiwọn jẹ́, àwọn olórí ibú. Ṣé ẹ rí àwọn ọmọ tá à ń sọ yẹn, àwọn ọmọ tá à fi hàn yẹn, ó ń dùn wọ́n burúkú burúkú. Ẹ fẹ́ kú. Ẹ ní ẹ mọ́ bá ń wá àwọn ọmọ yẹn kiri iṣẹ́, àwọn ọmọ yẹn ló ń dùn wọ́n. Sẹ́ni pọ́n ti ń flag àwọn tó ń sọ̀rọ̀ gan rí láti 200 wọ́n ti já wọn kú 129. Àláyé yín ta. Íńtánẹ́ẹ̀tì tèmi strong, íńtánẹ́ẹ̀tì tèmi strong, orí yín ò pé. Orí network tèmi ni bó ṣe ń kálelúyà ń bẹ̀rùn. Network tèmi strong, orí yín ò pé. So network kọ́ lélẹ̀, ẹ rí wọ́n ti já wọn kú 119. Ẹ rí báwọn wọ́n ń report wọn ni o, wọn ò fẹ́ kàn ṣe rally tán ṣe yẹ. Ayé yín ta ti ta. Ẹ má bá wa tẹ love fún wọn, ẹ má bá wa tẹ love fún wọn. Nígbà tó jẹ́ pé wọ́n já àwọn tó ń ṣe lọ́wọ́ gan kú 113, ọ̀dàdà tí wọ́n ní géèmì dà. Àlàyé àwọn people ti ta, ó ń dùn wọ́n burúkú burúkú, ó ń já wọn jẹ. Ẹ rí nǹkan kan.
Ẹ dákun, ẹgbẹ́ ẹjẹ́ kọ ìjẹ́jẹ́ ìpè kí ni wọ́n rí ìdáhùn wà lẹ́. Ṣe èyí jòwó ẹ ṣe.
Bẹ́ẹ̀ nìyá yín yán gbòòlà torí ìsùn dáadáa.
Ẹ
Ọlọ́pàá múyàn lórí títì, á na àwọn ọmọ ọlọ́mọ nínàkúnà. Wọ́n á máa mú àwọn ọlọ́kadà, wọ́n á gba ọ̀kadà lọ́wọ́ wọn, wọn ò ní kó padà fún wọn. Bẹ́ẹ̀ wọ́n á máa ní kán máa mówó rebírí wá. Bọ́lọ́kọ̀ ń lọ títí ẹ máa gba táàsì burúkú burúkú lọ́wọ́ wọn.
Irọ́ ni o.
Àwọn ọmọ wọn fúnra wọn náà ń tọ́jú ara wọn. Àwọn ọmọ wa fúnra wọn ni wọ́n ń raṣọ síra wọn lọ́rùn. Ẹ dẹ̀ fẹ́ ká máa continue pẹ̀lú nonsense tẹ́ ń ṣe yẹn, orí yín ò pé. Orí yín ò pé.
Ó dà bẹ́ẹ̀ local government.
Stay where you are. Stay where you are. Ẹ dúró síbi tẹ́ wà.
Ẹ wà compose dáadáa báyìí. Yà ó wà òkè. Wọ́n wà compose báyìí, ó wà òkè. Wọ́n ń flag wọn ni, wọ́n ń já wọn ni, wọ́n ń dà wọ́n láàmú ni kinní yẹn ṣe ń skip bẹ́ẹ̀. Wọ́n ń jẹ́ mi gan kúrò ni. Ẹ rí i pé wọ́n ti já wọn gan kú 95, wọ́n já wọn kú 95, wọ́n flag wọn gan, wọ́n flag wa seriously ni. Orí yín ò pé pẹ̀lú flagging yín yẹn. Wọ́n flag wa ni. Ẹ máa bá wa tẹ love, ẹ jẹ́ kí love yín yẹn pọ̀ kó lè padà lọ sókè. Love, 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 love. Wọ́n flag ni. Ẹ wo àwọn idiot, ẹ wo mọ́tò tó yẹ kí tanker máa kọjá láàrin nírú ibi títí tì wà alẹ́ daft nílùú yẹn. Ẹ ti daft jù. Gbogbo nǹkan tó yẹ kọ́pọlọ bọ̀bọ̀ tó ń pè ní Fọlọ́run sọ yẹn mọ́ tó yẹ kó máa ṣe nìyẹn, àti bọ̀bọ̀ tó ń pè ní Oyètọ́lá yẹn tó wà lóṣogbo, boy tó wà lóṣogbo tó ń pè ní governor Òṣogbo, boy olẹ́nu yoboro, olójú yoboro bí ojú yo, olójú bí ojú ehoro yẹn, àtẹ̀yí tó ṣẹ̀kẹ́ rí gidi yẹn, boy yẹn. Àwọn nǹkan tó yẹ kán máa fi ọpọlọ wọn rò, wọn rò, wọ́n wá ń fọpọlọ ro irọ́ burúkú tí wọ́n máa pa máwọn ọmọ ọlọ́mọ kiri, irọ́ tí wọ́n máa pa máwọn èèyàn pa ń kó nǹkan ìjà ogun olóró. Nígbà tẹ bá ní tẹ́ni kó nǹkan ìjà ogun olóró fún àwọn èèyàn kó máa lọ rè fi kidnap àwọn ọmọ ẹ̀rí pórí yín ò pé lọ́rùn yín. Ẹ tírú tí tanker tó yẹ kó máa kọjá láàrin irú títì kékeré báyìí, níbi tí ó dọ̀pù ti wà títí tì ti fún pọ̀ báyìí, tanker tún kọjá alẹ́ daft. Ẹ mọ nǹkan kan, olódo ní olòṣì níyín, ẹ ní nǹkan kan. Ìwọ tó bá lówó tó ná owó ẹ, olòṣì ni. Bọ́ ọ bá lówó, wàá ná síbi tó dáa, ṣùgbọ́n ọ̀náwó olówó ọ̀lẹ́ ná, olòṣì akúṣẹ̀ ẹlẹ́ni náà. Tẹ́ni ò lówó ṣùgbọ́n ó náwó ẹ̀ síbi tó dáa, síbi nǹkan rere ni tẹ́ni náwó. Bí ò ṣe lówó, èmi ọmọ tálíkà máa nìyà, ṣùgbọ́n bí ò ṣe níyẹn, ìwọ̀nba rẹ̀ ó ná síbi tó dáa, olówó ni mí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ lówó yín lọ́wọ́ tẹ́ ẹ ná síbi nǹkan tó dáa, akúṣẹ̀ nìyẹn, yín gángan lolòṣì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa lówó lọ́wọ́ tẹ́ ẹ kì í ná síbi nǹkan rere yẹn, Ẹ kí lè fi support, promote, ṣe nǹkan rere fún àwọn ọmọ tó bá nírànlọ́wọ́. Ṣùgbọ́n bí kẹ́ máa fi promote àwọn tí ó mọ bá yín ṣe jàǹdùkú yín, kẹ́ máa fi promote àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, kẹ́ máa fi promote àwọn ọmọ tí ó mọ bá yín flag page kiri, kẹ́ máa fi promote àwọn ọmọ tẹ́ máa kó kiri inú ẹgbẹ́ òkùnkùn yín. Ẹ́ẹ́ tẹ́ni wà ń bí fún yín, èmi anamọ́nàmọ́ kí yẹ̀ tó nà. Ẹ sá máa mú wọn wá fún mi kí wọ́n mọ̀ jọrẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi ò fẹ́ iṣẹ́ kéékèèké bí iṣẹ́ àwọn ọlọ́badé olóṣèlú lèmi fẹ́. Èmi ò nídìí owó rẹ̀, ìwọ sá ti gbé wá fẹ́mi lẹ́rìí tó dáa. Mi ò sì fẹ́ à ń wíjọ́, voice note àti message evidences kó yapa. Mo ti ń sùn lọ lórí ìjókòó. Ẹ lọ sọ yẹ kí irú táǹkà yẹn kó wà nírú bíbà ẹ̀. Ṣe pé àwọn people yẹn daft? Ṣé irú táǹkà sébi tó yẹ kó máa gbà rí? Ṣe rí pé ẹ̀ ní làákàyè? Ẹ wo títì bó ṣe kéré tó tí táǹkà ń gbarú ibẹ̀ yẹn. Bọ̀bọ̀ tó wà ní Ọ̀ṣun yẹn, kí náà porúkọ bọ́ọ̀ yẹn, bọ́ọ̀ ẹlẹ́kẹ̀rí gidi yẹn, fọlọ́n sọ bàbá bá ọ sáyé, bá ọ sáyé ẹ̀ sínú inú igbó ẹ̀mí òkùnkùn. Sọ yẹ kó ibi tí táǹkà yẹn kó máa gbà nìyẹn? Ṣe làákàyè ẹ kò yẹ kó sọ fún ẹ pé táǹkà yẹn kò yẹ kó máa gbarú ibẹ̀ yẹn?
Tí fóònù mi bá ti jábọ́, ẹ ti gbà pé mo ti sùn lọ nìyẹn o. Oorun yẹn ń kùn mí seriously bí mo ṣe wà yìí. Oorun ṣẹ̀ṣẹ̀ ń kùn mí ni o. Tí fóònù bá ti jábọ́ lọ́wọ́ mi, ẹ ti gbà pé mo ti sùn lọ. Tí fóònù bá ti jábọ́, mo ti sùn lọ nù o. Wọ́n flag àwọn people yìí gan o. Ayé ẹ máa gbé wọn ṣépè o. Wàhálà, tí fóònù bá ti jábọ́, mo ti sùn lọ. Oorun tí wọ́n ń kùn mí báyìí. Oorun ṣẹ̀ṣẹ̀ ń kùn mí ni. Ẹ wo, ẹ jẹ́ n sùn díẹ̀, ẹ dákun. Ẹ lọ darapọ̀ mọ́ wọn lórí péèjì wọn lọ́hùn. Yorùbá Ronú TV. Ẹ bá ń lọ bẹ̀, ẹ dákun, mo fẹ́ sùn. Oorun yẹn ti fẹ́ máa wọ́rì mi. Mo ti fẹ́ máa jábọ́, fóònù ti fẹ́ jábọ́ mọ́ mi lọ́wọ́. Ẹ jẹ́ á máa wò ó lọ, tó bá ti lè jábọ́, ó bá ti jábọ́, ẹ ti mọ̀ pé Tẹ́ni ti sùn lọ, torí mo ti ń forí, mo ti ń kanrí mọ́lẹ̀ rẹ̀ bí mo ti wà. Ó ti ń jábọ́. Mi ì bá dẹ̀ ṣe, but ẹ jẹ́ á máa wò ó lọ, ẹ jẹ́ á máa wò ó lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń flag wọn. Ẹni tó fi kọ́ jí mi ni kò jẹ́ ń sùn dáadáa. Tí ì bá dẹ̀ fi lè sùn bá, orí ó mọ̀ fọ́ mi ni, orí mi ó wúwo.
Ẹ má bínú, mo ti sọ fún yín pé oorun ti ń kùn mí. Ẹ jẹ́ n sùn, ṣé ti gbọ́? Ẹ má bínú, màá padà wá later. Ẹ jẹ́ n sùn kí n wá ṣe program díẹ̀ tí n bá jí. Ó wù mí kí n má bá yín gbé lọ. Ẹ lọ darapọ̀ mọ́ wọn lórí ìṣọ̀kan. Ẹ jẹ́ n sùn. Orún kùn mí, mi tí sùn lánàá. Mo ń fòru bá ọmọ àlè tó wà lọ́sùn yẹn fà ni. Ó dẹ̀ ní mọ́ bú Ọlọ́run náà ti release o. Ẹ lọ darapọ̀ mọ́, ẹ jẹ́ n sùn, yóò dára fún yín. Ẹ ṣé gan, God bless you, bye bye.